Gbajúmọ̀ olóṣèlú kan ní ilẹ̀ Amẹ́ríkà, ìyún Scott Perry, ó mà ti tú àṣírí tó dá wàhálà sílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Amẹ́ríkà tàbí ká kú nílẹ̀ àgbáyé, pẹ̀lú bó ṣe tú àṣírí tó sì fẹ̀sùn kan iléeṣẹ́ Amẹ́ríkà tó ń rí sí ìrànlọ́wọ́ fáwọn ilẹ̀ òkèèrè, ìyún United States Agency for International Development, USAID, pé àwọn gan ní igi lẹ́yìn ọgbà àwọn ẹgbẹ́ afẹ̀míṣòfò terrorist group tó wà káàkiri àgbáyé tí wọ́n ń fẹ̀mí àwọn èèyàn ṣòfò. Bẹ́ẹ̀ ló tún jẹ́ kó di mọ̀ pé àjọ USAID, ìyún United States Agency for International Development, àwọn gan ni wọ́n wà lẹ́yìn ẹgbẹ́ afẹ̀míṣòfò tó ń da orílẹ̀-èdè Nàìjíríà láàmú, ìyún Boko Haram. Ẹ rántí wípé lórílẹ̀-èdè Nàìjíríà ti wà níbí láti nǹkan bíi ọdún 2009 ní ẹgbẹ́ Boko Haram ló ti gbógun gidigidi lẹ́yìn ikú olùdásílẹ̀ wọn, Àáfàá Yusuf Mohammed, tó sì jẹ́ pé ẹni tó gba ipò lọ́wọ́ Àáfàá Yusuf Mohammed tíjọba pa nípakúpa tó jẹ́ igbákejì ẹ̀ ní ìgbà náà, ìyún olóògbé Shekau tó ti dolóògbé tí àwọn ológun tó ti pa nípakúpa, òun ni ó gbapò lọ́wọ́ Yusuf Mohammed, tó sì jẹ́ pé ìpakúpa ló ń pa àwọn ọmọ Nàìjíríà, pàápàá àwọn ará ìpínlẹ̀ Borno àti ilẹ̀ Haúsá, kó tó di pé wọ́n padà rí òun náà pa. Lẹ́yìn ikú Shekau, ọ̀pọ̀ èèyàn ló wò pé ẹgbẹ́ Boko Haram ò ní gbérí mọ́, ṣùgbọ́n dàsìkò yìí àwọn ẹgbẹ́ náà wọ́n sì ń ṣiṣẹ́ bíi kódà wọ́n ti pín sí méjì, tí àwọn ẹgbẹ́ kan tó ń jẹ́ ISWAP táwọn náà tó jáde lára wọn, tó sì jẹ́ pé iṣẹ́ kan náà làwọn méjèèjì ń ṣe, ìyún iṣẹ́ ká máa gbẹ̀mí àwọn èèyàn lọ́nà àìtọ́ kó sì máa ba nǹkan ní àwọn èèyàn jẹ́. Ṣá ọ̀pọ̀ ọmọ Nàìjíríà inú tí ń wòye tipẹ́ pé àwọn wo gan ló lè wà lẹ́yìn Boko Haram. Bẹ́ẹ̀ lọ́pọ̀ ọmọ Nàìjíríà gbàgbọ́ pé àwọn alágbára tí wọ́n lẹ́nu tán lẹ́sẹ̀ ńlẹ̀ ni ó wà ń bẹ́ẹ̀, bí kò bá jẹ́ bẹ́ẹ̀ ó yẹ kí ìjọba kó ti rẹ́yìn ẹgbẹ́ Boko Haram. Ṣùgbọ́n níṣe ni ọ̀rọ̀ tó ti bẹ́yìn yọ báyìí o. Ìyìn tí àwọn ọmọ Nàìjíríà gbàgbọ́ ó tún ti fẹ́ yàtọ̀ sí àṣírí tó ṣẹ̀ṣẹ̀ tú ní ọ̀sẹ̀ tó kọjá yìí. Kì í sì ṣe orílẹ̀-èdè Nàìjíríà ìní àṣírí ti tú wá, bí kò ṣe láti orílẹ̀-èdè United States of America fún rẹ̀. Ọ̀kan pàtàkì lára àwọn olóṣèlú ilẹ̀ Amẹ́ríkà tó ń jẹ́ Scott Perry ni ló fẹ̀sùn kan àjọ United States Agency for International Development, USAID, tó máa ń fowó ṣàánú àwọn ẹgbẹ́jẹgbẹ́ àti orílẹ̀-èdè káàkiri ilẹ̀ adúláwọ̀ àti àgbáyé. Ìní ó máa fẹ̀sùn kàn wọ́n wípé àwọn gan ló ń ṣàtìlẹ́yìn fún ẹgbẹ́ Boko Haram. Ó ní owó tí ìjọba Amẹ́ríkà ń gbé jáde fún wọn lọ́dọọdún láti fi ran àwọn orílẹ̀-èdè àtàwọn ẹgbẹ́ káàkiri àgbáyé lọ́wọ́, inú ẹ̀ làwọn àjọ USAID iná ti ń fún ẹgbẹ́ Boko Haram àtàwọn ẹgbẹ́ afẹ̀míṣòfò míì káàkiri àgbáyé bíi ISIS, Al-Qaeda àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Scott Perry wá jẹ́ kó dímọ̀ pé kí ààrẹ Donald Trump kó fagilé àjọ USAID kó sì ṣèwádìí gbogbo àwọn nǹkan tí wọ́n ń ṣe. Ní báyìí, àṣírí tuntun tún ti tú nípa àwọn Boko Haram àtàwọn tó wà lẹ́yìn wọn o. Òyìnbó tó jẹ́ olóṣèlú ní ilẹ̀ Amẹ́ríkà Scott Perry ló sì tú àṣírí tó sì jẹ́ kó di mímọ̀ pé àjọ USAID àwọn ló wà lẹ́yìn Boko Haram tó ń gbowó sílẹ̀ fún wọn.